Ẹ̀ka iléeṣẹ́ tó ń mójútó ìwádìí ẹ̀sùn ọ̀daràn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti fi páńpẹ́ òfin gbé Raheem Adédọ̀yìn, ọmọ ẹni tó ní ilé ìtura Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀ níbi tí Timothy Adégòkè kú sí. Yàtọ̀ sí èyí, iléeṣẹ́ ọlọ́pàá tún ti kọ èsì àyẹ̀wò òkú náà nítorí pé èsì àyẹ̀wò òkú tí wọ́n ṣe sí òkú Timothy Adégòkè láti mọ irú ikú tó pa gan-an, nítorí pé àwọn ẹbí olóògbé kò sí níbẹ̀ nígbà tí wọ́n ń ṣe àyẹ̀wò ọ̀hún. Gẹ́gẹ́ bí ohun tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ti kọ̀wé sí iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ òkèèrè tó fi mọ́ àjọ tó ń rí sí wọléwọ̀de àti àwọn àjọ mìíràn lórí ọ̀nà tí ọwọ́ yóò gbà tẹ Raheem Adédọ̀yìn. Raheem Adédọ̀yìn ní alámòjútó ilé ìtura Hilton, òun sì ni ìròyìn sọ pé ó darí bí wọ́n ṣe sin olóògbé náà láì sọ fún ọlọ́pàá tàbí mọ̀lẹ́bí olóògbé. Ìwé ìròyìn Nigeria Tribune jábọ̀ pé Raheem ló lè sọ ipa tí bàbá rẹ̀ kó nínú ikú tó pa Timothy àti bí wọ́n ṣe sin òkú rẹ̀ gan. Láti ìgbà tí àṣírí ọ̀rọ̀ náà ti tú síta ni Raheem ti sá lọ. Ìròyìn náà tún sọ pé ìjẹ́wọ́ àwọn afurasí tí ọwọ́ tẹ̀ fi hàn pé ó ṣeé ṣe kí ọlọ́pàá tún mú àwọn èèyàn kan míì tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àti pé iléeṣẹ́ ọlọ́pàá ti gba àṣẹ láti fi àwọn afurasí sí àhámọ́ títí tí ìwádìí yóò fi parí. Láìpẹ́ sì ni wọ́n ó gbé wọn lọ sí ilé-ẹjọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ 5 oṣù kọkànlá ní Timothy Adégòkè rìnrìn àjò láti ìlú Àbújá lọ sí Ilé-Ifẹ̀ ní ìgbáradì fún ìdánwò tó fẹ́ ṣe ní iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tó wà ní Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n a gbọ́ pé ó kú sílé ìtura Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Lẹ́yìn tí gbajúgbajà olórin ẹ̀mí tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, ìyẹn Yinka Aláṣeyọrí tí ọ̀pọ̀ mọ̀ sí Onídùúró Mi, ti tọrọ àforíjìn lọ́wọ́ ẹni tó ń wò gẹ́gẹ́ bí ọ̀gá orin, ìyẹn Ṣọlá Allyson, pé òun kò mọ̀ọ́mọ̀ ṣe ohun tó ní òun ṣe o. Ṣọlá Allyson náà ti fèsì sí ọ̀rọ̀ ọ̀hún. Ṣe ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbóríyìn fún àgbà ọ̀jẹ̀ olórin Ṣọlá Allyson pé èèyàn tí wọ́n fi ń ṣe àwòkọ́ṣe ni Ṣọlá Allyson jẹ́ o. Kódà àwọn míín ní ẹ̀rù ti kọ́kọ́ ba àwọn pé àbí Ṣọlá Allyson ń bínú sí Aláṣeyọrí lótìtọ́ ni. Nínú àtẹ̀jáde kan tí Ṣọlá Allyson fi síta láìpẹ́ ọjọ́ sẹ́yìn ló ti kọ bíi lẹ́tà sí olórin kan tó ń jẹ́ Àdùkẹ́ Gold àti olórin Yinka Aláṣeyọrí pé òun ti kìlọ̀ fún àwọn méjèèjì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí òun sì ti ń fi ẹjọ́ wọn sùn wọ́n lọ́pọ̀lọpọ̀ kó tóó di wípé òun gbé ọ̀rọ̀ wọn sí àgbáyé. Ó ní òun ti sọ fún wọn wípé kí wọ́n dẹ́kun láti máa kúnlẹ̀ kí òun tí wọ́n bá pàdé òun ní òde eré tàbí níbikíbi. Ó ní ó máa ń rí bákan ní ara òun ni o tí àwọn méjèèjì bá ń kúnlẹ̀ fún òun tí wọ́n sì ń sọ wípé àwọn ń pọ́n òun lé. Ó ní kíkí lásán ti tó, kódà òun ò fara mọ́ ìkúnlẹ̀ wọn o, torí pé kí la gbé kí la jù àti pé kí ni ipò tí òun wà tó fi wá jẹ́ pé ìkúnlẹ̀ ni wọ́n mọ̀ kúnlẹ̀ kí òun. Ó ní òun kò fara mọ́ irú ìwà bẹ́ẹ̀ fún àwọn méjèèjì. Kódà Ṣọlá Allyson fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀tọ̀ ni ojú tí àwọn èèyàn yóò fi máa wò ó káàkiri àgbáyé nígbà tí wọ́n bá rí àwọn méjèèjì tí wọ́n bá ń kúnlẹ̀ fún òun ní ìta gbangba. Ó ní ó lè dàbí ìwà ìjọra ẹni lójú tàbí ìwà ìgbéraga sí àgbáyé nígbà tí àwọn tí ó ń bọ̀ lẹ́yìn òun tí wọ́n ti dàgbà tó báyìí bá ń fi ìkúnlẹ̀ méjèèjì kí òun ní ìta gbangba. Ó ní lára àwọn ìwà tí òun ò fẹ́ tí àwọn méjèèjì máa ń hù sí òun, òun ni bí wọ́n ṣe máa ń pe òun ní mọ́mì. Ó ní òun ò fẹ́ gbólóhùn yìí láti ọ̀dọ̀ Yínká Aláṣeyọrí àti Àdùkẹ́ Gold. Ó ní àǹtí Ṣọlá nìkan ti tó o dípò tí wọ́n fi máa pe òun ní mọ́mì. Ó tún ṣe àdúrà fún àwọn méjèèjì lọ́pọ̀lọpọ̀. Nínú èsì tí gbajúgbajà olórin ẹ̀mí tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, ìyẹn Adéyínká Aláṣeyọrí tí ọ̀pọ̀ tó mọ̀ sí Onídùúró Mi, nígbà tí ó ń ṣàlàyé, ó dá a padà gẹ́gẹ́ bí èsì fún Ṣọlá Allyson tó.
Ló ti ṣàlàyé pé títí láéláé ni òun yóò máa kúnlẹ̀ fún Ṣọlá Allyson. Ó ní àbí ọ̀nà wo tó ní a tún lè fi san oore fún ẹni tí ó tó báyìí àti ẹni tó ń ṣe àtìlẹ́yìn fún òun nínú iṣẹ́ orin ẹ̀mí. Àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú kúmọkùmọ àti àwọn ìwà ìbàjẹ́ mìíràn, EFCC, ní àwọn ọmọ Nàìjíríà yóò gbélé gbọ́ nípa àwọn iṣẹ́ ribiribi tí iléeṣẹ́ ọ̀hún ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe máa gùnlé títú àṣírí àwọn gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nílẹ̀ Nàìjíríà, EFCC, sọ pé gómìnà kan ti gbà tó 60 bílíọ̀nù náírà nínú àpò àsùnwọ̀n ìpínlẹ̀ rẹ̀ láàrin ọdún 6 tó ti lò ní ipò. Bó tilẹ̀ jẹ́ pé àjọ EFCC kò dárúkọ gómìnà náà tàbí ìpínlẹ̀ rẹ̀, ó ní àárín gbùngbùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà ni gómìnà náà wà. Nínú ìwé ìròyìn àtìgbàdégbà àjọ náà ni ọ̀gá àgbà wọn, Abdulrasheed Bawa, ti sọ pé àwọn ọmọ Nàìjíríà yóò gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́. Ó ní àjọ náà ń ṣiṣẹ́ ribiribi lábẹ́nú, pàápàá lórí ìgbógun ti jìbìtì orí ayélujára, ìwà ìbàjẹ́ láàrin àwọn olóṣèlú àti níléeṣẹ́ ìjọba. Èyí tó ní gbogbo àbájáde àwọn iṣẹ́ takuntakun náà ni àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yóò gbọ́ nípa rẹ̀ tí àsìkò bá tó. Ọ̀gbẹ́ni Abdulrasheed sọ pé iṣẹ́ kékeré kọ́ ni ẹ̀ka ìwádìí tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ nínú àjọ EFCC ń ṣe. Ó ní iṣẹ́ ribiribi àti iṣẹ́ takuntakun òun náà ni àjọ náà ń ṣe, léyìí tí gbogbo iṣẹ́ wọn yóò sì di fífi hàn láìpẹ́. Ògbóǹtarìgì akọ̀wé-kọwúrà Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn tó gbalé kan lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ àkọ́kọ́ lára ìṣòro tí kò jẹ́ káwọn èèyàn lè ronú bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Èyí ló sì ń fa ìwà àìbójúmu tí wọ́n ń hù lọ́pọ̀ ìgbà. Ó ní ọ̀pọ̀ àwáwí, ojúsàájú àti ìgbọ̀jẹ̀gẹ̀ ló máa ń ṣẹlẹ̀ tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ẹ̀sìn. Níṣẹ́ làwọn èèyàn máa ń fi ọ̀rọ̀ ẹ̀sìn rọ́pò làákàyè wọn. Àwọn míín sì máa ń ki àṣejù bọ́ débi tí wọ́n á fi sọ ara wọn di àgbà wèrè mẹ́sìn. Ṣóyínká sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2021, lásìkò tó ń jíròrò àwọn ìṣòro tó ń kojú ilẹ̀ Adúláwọ̀ pẹ̀lú ọ̀jọ̀gbọ́n nípa ìwé kíkọ nílẹ̀ Áfíríkà, Dókítà Ẹgbẹ́nìkè, tó ṣàbẹ̀wò sí i lẹ́kọ̀ọ́. Ṣóyínká ní ọ̀rọ̀ ẹ̀sìn ti di ìṣòro àkọ́kọ́ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó dáa láti ní ìgbàgbọ́ àti ìrètí, ṣùgbọ́n tí ìrètí náà bá jẹ́ torí kéèyàn lè máa rẹ́ ọmọlàkejì rẹ̀ jẹ, ìrètí rádaràda ni. Bí ẹ̀sìn bá jẹ́ nǹkan táwọn èèyàn fi ń ṣe àwáwí àti rúfin láti hùwà àìdáa, ó yẹ ká gbógun ti irú ẹ̀sìn bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, torí pé àwọn kan fẹ́ẹ́ ṣàjọ̀dún ẹ̀sìn, wọ́n á dí ọ̀nà márosẹ̀ Èkó tó lọ sáwọn ìpínlẹ̀ míì pa bámú, wọn ò sì ní í rí nǹkan tó burú nínú ohun tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ìwọ̀nba èèyàn ni wọ́n lè jẹ́ lẹ́gbẹ̀ẹ́ gbogbo aráàlú tó kù, ṣùgbọ́n wọ́n á ki àṣejù bọ́. Ó lè jẹ́ aṣòfin kan tó di gómìnà nígbà tó yá, ó lè máa hùwà ìbálòpọ̀ tí kò yẹ pẹ̀lú ọmọdé, ó lè máa fáwọn èèyàn ṣe fàyàwọ́, kó máa ṣayẹyẹ ìgbéyàwó pẹ̀lú àwọn ọmọdé, àwọn ìwà tí kò bá òfin ilé wa mu. Ṣùgbọ́n ó lè ní ẹ̀sìn òun ló fààyè gba irú nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ló yẹ kí ìjọba gbé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wò. Wọ́n ń kọ́lé ẹ̀bìtì tó ń wó pa àwọn èèyàn lórúkọ ẹ̀sìn, tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn tó kú kì í sọmọ Nàìjíríà, orílẹ̀‐èdè South Africa ni wọ́n ti wá. Ṣùgbọ́n kàkà kí ẹlẹ́bi gba ẹ̀bi, ó ní ẹ̀mí àìrí kan ló wà nídìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ó mọ̀ pé àwọn ti kọ́ ilé yẹn ga ju nǹkan tó yẹ lọ. Kò sóhun tó burú nínú kéèyàn ṣe ẹ̀sìn lábẹ́ òrùlé. Ó lè kó àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí ẹ̀sìn jọ kí wọ́n máa ṣe àjọ̀dún tàbí ayẹyẹ wọn. Ṣùgbọ́n tó bá di pé èèyàn ń fi ẹ̀sìn ẹ̀ dí àwọn míì lọ́wọ́, tó sì ń tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, ìwà aburú gbáà ni. Àwọn kan ti gbé ẹ̀sìn lérí débi tí wọ́n ń dáná sun ilé ìjọsìn àwọn ẹlẹ́sìn míì, tí wọ́n ń forúkọ ẹ̀sìn pààyàn, tí wọ́n ń ṣèṣekúṣe káàkiri torí wọ́n pe ara wọn lójíṣẹ́ Ọlọ́run.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.